Ó là ń sọ lọ́lọ́dẹ jà pé tó ká lù bá ní sí lè fi gbára ẹ̀ lẹ̀ kó lọ wá.
Mo ṣe take off pé ọlọ́run ní pé kí Wọ́n yẹn náà, ẹyọ kan náà ló bá wọ́n. Gbogbo mọ́tò wá ń sìn báyìí, wọ́n ti já gbogbo bátìrì, everything ó ti já.
So ẹ rí clearly pé àwọn Fúlàní ni.
Fúlàní live.
Àríwọ̀ dáadáa.
Live.
Àríwọ̀ dáadáa.
Àwọn gbogbo àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti wọnú igbó yẹn lọ ń sìn báyìí. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ti
Ṣé uniform tí wọ́n wọ̀, ó nǹkan kan náà ni wọ́n wọṣọ tó jẹ́ pé bóyá bí aṣọ?
No.
Different accent tí wọ́n wọ̀.
Wọn ò wọṣọ kankan, wọ́n kàn dí àwọn akẹ̀tẹ̀ wọn, àwọn
Wọ́n fi wọ́n lo
Wọ́n lo àwọn kọ̀ọ̀kan bọ̀, bíi méjì inú wọn kò dé, àwọn òde kan sójú. Ṣé ní wọ́n ṣe jáde sí wa lọ́ọ̀kan, ẹyọ kan la kọ́kọ́ gbọ́ nínú igbó. Wọ́n jáde sí wa, wọ́n tó bíi eight, wọ́n shoot from far. So mọ́tò mi ti ń bọ̀, mo kàn slow. So ọwọ́ tí wọ́n ń bọ̀ mẹ́mi, mo reverse, mọ́tò kan ti jẹ́ yìí mi gba tí mo máa gbá mọ́tò yẹn báyìí, ah, àwọn kan ti jáde látẹ̀gbẹ́, àwọn kan ti jáde báyìí.
Sọmi pé mọ́tò tí àti mọ́tò kan ló ń bọ̀ ní time yẹn.
Àwọn méjì náà. Mọ́tò kejì yẹn.
Wọ́n gbàdá wa yẹn, àwọn ni wọ́n kó gbogbo àwọn tó wà ń bẹ̀ ọ̀tù. Ó wà station, bàbá arúgbó kan ni wọ́n ṣẹ́kù.
Bàbá yẹn ó wò ó lílọ dáadáa. Ó nìkan ló kù. Ó nìkan náà wọ́n sílẹ̀. Wọ́n pa mẹ́rin tó kù lọ.
Bàbá tí ò ríran tó ti
Àwọn ọlọ́pàá tó lọ bẹ̀rẹ̀, wọ́n ti kó Fúlàní méjì.
Wọ́n wà ní ìdí Ayọ̀ police station sí police report wà lọ gbà.
Wọ́n rí méjì mú nú wọn.
Àwọn tí wọ́n mú ní premises yẹn, wọ́n wà ń bẹ̀, wọ́n suspect ni wọ́n pè wọ́n, wọ́n wà ní ìdí Ayọ̀.
Tán mú ní premises ibi tó ti ṣẹlẹ̀.
Ti ṣẹlẹ̀, wọ́n má lọ máa sọ pé wọ́n má lọ máa bail wọn. Àwọn olórí burúkú kan ti wá fún bail wọn.
So láàárọ̀ yìí náà ló ṣẹlẹ̀.
Láàárọ̀ yìí.
Tọ́ Jésù ló Ṣé wọ́n ti bá yín yọ táǹbẹ̀?
Káwọn youth.
Wọ́n ti bá yín.
Wọ́n ti yọ, wọ́n ti yọ.
Ẹ,
Ẹ béèrè details.
No, àti wọ́n ti yọ locally, a dẹ̀ ti lọ sọ spirit. So wọ́n wá ní ká lọ gba report, ká lọ report ní ìdí Ayùn rẹ̀, because a ti lọ sórí ìta ìdí Ayùn rẹ̀, a ti report sí. So but a ti pa àwọn tó ṣe locally ẹ pé ṣé wọ́n lè stitch ẹ̀, because wọ́n ṣe bleed.
Ah, ẹ mọ̀ bóyá tá sì wà ń bẹ̀.
No, wọ́n ti yọ ta already.
Mélòó ló wà ń tán yọ?
Just one bullet.
Ọlọ́run ló yọ yín o.
But gbogbo mọ́tò yẹn báyìí ni wọ́n ìbọn ti bàjẹ́.